So a certain lady jumped into Justice for MOHBAD and she's creating some kind of reaction right, left, and center. This woman did not come on her own accord. She came with MOHBAD's father influencing her. Now, people have realized that MOHBAD's father is sort of a user, right? Well, MOHBAD's father was asked to sign a particular document by certain group who have been the cover-up of lies, canvassing for money. They are simply like a cabinet, making sure that MOHBAD's father gets what he wants, regardless of the manipulation. But ever since the audio recording came to the public, leaked, they had no option. And prior to that, they had told Mr. Aloba, look, man, if we are to proceed, you must put pen to paper. Now, some people have looked at the content of the letter or the document that he's supposed to sign, the petition, and they said, well, you need to understand that there are certain people who have immunity, so don't let us be foolish. Let us focus on those people who are in the house that MOHBAD lived. They have their own reasons. They said the governor of Lagos State, Sanwo-Olu, hurted some hard words, such as, is MOHBAD the only person that has passed away? And that they are trying. People should calm down. This got people infuriated. Don't forget that back then, the pressure, the tension was so high. People were not comfortable, not happy, not happy, not happy. Well, ladies and gentlemen, when push comes to shove, something must give. This woman who has been sent by MOHBAD's father to begin to canvass and sell this pity party. I'm talking of someone who probably was behind the scene, observing what was happening, but not on the playground. She's now telling people who have been there for over 2 years, who know the kind of manipulation MOHBAD's father will deny you when he's done using you. He will refer to you as that woman. He will refer to you as that messenger. Yeah, he referred to Bukky Jesse. And Bukky Jesse, for the second time, there was a time she spoke about MOHBAD's father and said, MOHBAD's father, you are this, you are that, you did this and that. Only when they get angry, that's when they said the truth. Now she's upset. She said, MOHBAD's father asked me for money for a birthday shout out. With all that I've been doing, I give this man 100K every month. I could still talk about his son's demise and make money off it. I have Oba Elegushi's lawsuit to deal with, money to pay. But this man cares less about anything. This man is a user. He is only interested in what he can grab, what he can take. It is about enriching himself. Well, the lady decided to expose MOHBAD's father even more. I'm talking about the lady that said, I'm going to give my time to tell the world how broke MOHBAD's father is, how needy he is. Like and share, tap on the subscribe button. Let's get right into it.
Money last month. So you coming out to say he doesn't have money to feed this and that. At least you are using his studio now, and you said you paid him. So he's probably getting money from other people, renting his studio. So please don't come out and be saying he hasn't got money to feed and trying to appeal to the public's emotions. Maybe they'll start donating money to him. Because if you do that and people start to donate, maybe, they're going to start saying that you're coming out to solicit for funds for Baba, which is wrong. Study Baba, because now you're saying you don't really know him that much. You've only met him for, I mean, 2 months ago. So, and you're taking his words at face value. I don't think that is right. Before you come out and defend anybody, make sure you know them, know their personality, study them properly before you come and start defending them. That's all I wanted to say. Thank you.
Thank you, Madam Alake at 70. But at the end of the day, you are still making it look as if Baba maybe said some things to me that I'm bringing to the public. You are still not coming from my angle when I said I happen to be there to witness some things. Okay, I'll just accept that. That's
Shoulder might, please let Mama T come in with the singing.
Baba Mohbad is singing against people. Pátá pupa, pátá dúdú. Mama T, go on.
Witness what Madam Shodamite, you just came in
Ẹ fún wa.
Mama T.
Ẹ fún wa, Mama T.
just under two months. You don't know anything about the
Papariano, Papariano, can you let me just check in some kọ̀ọ̀kan, check in snitch on Baba fún yín?
Mama T, ó yá, ẹ sọ̀rọ̀.
Do you believe that Baba is even composing song to sing about the critical thinkers?
Again.
Eh? Wait, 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 wait. What did you say?
Again.
Imagine, sọ̀rọ̀ nìyẹn.
The only See, let me tell you something.
Ẹ jẹ́ ó gbé jáde ẹlẹ́tẹ̀ẹ́ ni.
Nǹkan tó máa ń ṣe, nǹkan tẹ̀mí rí pọ́n máa ń ṣe ni pé that it feels like that's the way he can air what he sees, what he feels.
Ah, we will buy it. Tell him to bring it out.
Tó bá kó bá
Kò
We will buy it.
wọn ni, tó kó bá wọn ni.
sọpọlọ nìyẹn.
You know what?
Shodamite, I'm also
Ẹ jẹ́ ó sọ.
Amazon,
Láì fẹ́dà láti rán lẹ́wọ̀n.
Let him bring it out. We will stream it.
Amara, Amara, Amara.
Stream it. Ṣé Papa, ṣé we no dance ọ̀nà baálẹ̀ orí afẹ́fẹ́ ni?
I dance. Àwọn náà máa jó.
We no dance on ewédú ni.
And I'm sure that when you máa ṣe record fèmí náà,
Tiwọn náà, àwọn náà ti jó tiwa kọjá. Ẹjọ́ ó kọ tiwọn náà.
Àwọn náà àjọ máa jó ní.
Ti jó tiwa kọjá.
wọ́n yìí máa ṣe record torí pé
Àjọ máa jó ní.
Wọ́n sọ
bí
Pupa làwa, pátá pupa ní tiwa,
tiwa, ẹ jẹ́ á sọ tiwọn.
èmi máa jẹ́ ẹni tí wọ́n ránṣẹ́, ẹni tí wọ́n ránṣẹ́ tó ń bọ́
ó ti jó tiwa náà.
Ẹ Papa, ẹ jẹ́ kí n kọ́ mi níbí.
síta.
There was a live kan wà tí bàbá ṣe. Bí bàbá ṣe wọlé, the first thing tí bàbá máa gbé wọlé ni pé akọ́ríkọ́dá ọ̀dàlẹ̀ ohun ẹ̀rí ẹ̀dá bẹ́ẹ̀ bá dọmọlanke a ó ti yín lọ dẹrù dódìgbò.
Lọ́jà ọ̀dà
So àwọn wo la kọ́ríkọ́dá ọ̀dàlẹ̀? Àwọn wo ló?
Ẹ fi wọ́n sílẹ̀. Ọmọ tó bá gbọ́ ìta náà ti máa kọ́ wálé tí wọ́n bàbá Mohbad tí ò bá tí wà dealt with, wọn ò ní gbọ́ jù bẹ́ẹ̀ lọ.
Dọmọlanke. If you come for Baba, I will come for you o. If you come for Baba, I will come If you come for Baba, I will come for you.
I'm telling you the truth. You are just pampering him. He's doing wrong thing. You are pampering him. By the time he's orí àpé wá.
Somebody you know under 2 months. I've known Baba since September 2023.
Ṣé Ṣé ti rí sìn? Papariano.
September 2023.
Like what you
Ó padà sọ pé òun ò mọ̀ mí rí. Baba said he doesn't know me and I don't care.
And yeah, now imagine. Ó kọ́ máa sọ pé ó tó wù kí anybody ṣe fún yín, you don't deny people like that.
Papariano.
Ó tó wù kárífà lè ṣe, òun náà bá rífà.
Did you see now that with this with
Everybody kírú Bukky Jesse yẹn kó má rántí orúkọ Bukky Jesse, kó má sọ pé arábìnrin yẹn. What an insult.
Àìránṣẹ́ ó ní ìránṣẹ́ yẹn.
Ìránṣẹ́, what an insult. And what then, so everybody, but àwọn náà, like somebody said, ibi tó ń gbẹ lẹ́yìn dé, òun ló fi ń gé wọn yẹn. Ibi tó ń gẹ lẹ́yìn dé, tó ń gẹ Joseph Alọ́balẹ̀, tó ń gẹ lẹ́yìn dé, eyín yẹn ló fi ń gé wọn yẹn.
Did you see now, Papa? Did you see now?
Sódámà sì yẹn ẹjọ́ ẹ̀ bàbá ni.
Mọ́mí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ ní sùúrù.
Sódámà sì yẹn ẹjọ́ ẹ̀ bàbá ni.
Did you see now?
Òun ló ṣe ń gbèjà bàbá. Ó sì yẹn ẹjọ́ ẹ̀ bàbá ni.
Mọ́mí, ẹ ní
Bàbá sì máa bàbá sì máa kọrin fún Shodamite.
Papa, did you see now that?
Oh, 100 100.
Yeah, à ń bọ̀ bẹ́ẹ̀.
Àti ẹ̀gbẹ̀yìn gbẹ̀yìn báwo?
Papa, Papa, did you see?
Òun náà tiẹ̀ náà.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Màmá tí má bínú jọ.
Papa, did you see now that nobody is fighting here and nobody is shaping here? And you said we should not look at the angle of emotion, ká fi ọ̀rọ̀ sọ. Now we will get Shodama to understand where we are coming from and where you are going, madam. So you should learn how to understand this situation o. Ó deep ju nǹkan tẹ́ 2 months tẹ́ ẹ sọ yẹn lọ o. Ó lọ fà. Did you understand?
No, no, you see, another thing tí mo fẹ́ kẹ́ understand ni pé Shodamite, okay, ó mọ nǹkan ẹ̀, ó mọ nǹkan tó ń ṣe. Ṣe understand?
Exactly.
Ẹni tó bá yé, ó yé nìyẹn, tí kò bá yé, gbàgbé, ó sì máa yé ẹ tó bá yá. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Yé mi dáadáa.
Ọ̀rọ̀ tó wà lẹ́yìn lọ fà o, Shodamite ó lọ
So, but the reason why tí mi ò ṣe, the reason why tí mi ò ṣe bá ní issues, okay, one,
Sódámà ó ti nǹkan tẹ́ wá gbé yìí. Ó ti nǹkan tẹ́ kàrọ́ akọ́ mi. At least under 2 months wọ́n ti mẹ̀yìn náà báyìí.
yes, areas bí nǹkan tó ń ṣe
Very soon wọ́n ní mọ̀ yín.
Hello.
nísìnyí. Ah ah, yes, hello.
Super mom.
Super mom ti dé nìyẹn o.
Yeah,
Super mom ti gbé tí wọ́n dé nìyẹn o.
Wọ́n kí yín ni, wọ́n kí ìyá ṣebí màmá tí wọ́n ti sọ tiwọn tán.
Papariano, why you muting me?
Mr.
You wanted to snitch on Baba, and you actually did. Why do you have to do that? Why don't you let it be like a surprise for us? You know, we've been waiting for this. We actually know that that was going to happen. That Baba would sing for the critical. Eh?
Àwọn tó jà fún ẹ.
Now it's not going to be a surprise anymore.
No, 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 no.
I just want you to listen to every.
No, they may even call him to stop it. They may call him to stop it. They may call him to stop it. They will be calling this night.
I'm sorry, I think it's surprise, but I believe
I want you to listen to everything everybody has said, please, okay? We've been in this for over 2 years now, okay? So just be careful. That's all I'm going to say. All right? Okay. Oh, good night, everyone.
All right. Rotimi, go on.
Thank you for having me. Bye.
Yeah.
Super mom.
All right.
Wọ́n ní tí ojú bá yin ìpín, wọ́n á fi ìpín yẹn wọ́n á fi hàn ojú. You speak the truth no matter who is involved. Now, Iyabo Ojo called Baba MOHBAD bastard on the WhatsApp group. It is out there, we all have seen it. Lizzy Anjorin gave us a publication that SAN Shittu is Iyabo Ojo's lawyer. Okay. The same SAN Shittu is representing MOHBAD and Baba MOHBAD together. My dear sister, I want to believe you are a graduate. You know what professionalism entails. You know what conflict of interest entails. Okay? When I put this question to critical thinkers, Ishak responded on York Daddy. But when we got to Super Vibe, Ishak changed his mouth to support my opinion. There is no way SAN Shittu can be in the right stand to represent MOHBAD in this cause. Something is not right with Mr. Aloba. It seems negotiation is going on, and that is why he's turning down whatever he's turning down. Now, let me ask you something, or let me say this to you. Practically, Wunmi has caused Mr. Aloba, did all sorts of things to Mr. Aloba. But yet, we are still seeing Muyiwa rubbing Wunmi's shoulder, like Wunmi have done nothing. Mr. Aloba came out and alleged that it was Wunmi's concubines that kpai MOHBAD. He came out to tell us that that Bobby is not for MOHBAD. Àwọn ò kẹtàn nílé wọn. But lately, he's shifting his ground to technically accepting the baby back without DNA. Okay? It is out there that they've done DNA secretly, but they couldn't bring it out to the public. So many things we try to point. I don't condemn what Critical Thinker did 100%. More than 2 years, Mr. Aloba could not ask any of his legal team to compel police from through court order to carry out phone forensic for every factor, every actor that involved in MOHBAD's case. Tell me, what type of justice do you think he's looking for? Yomi Fabiyi is still in Abuja, pushing, making sure 3 seconds video come to light. Mr. Aloba came out and condemned Yomi. Kí ni Yomi gbé dání? It is so obvious to every one of us where he stands is. I don't know how you came in, what your mission is all about, but we are telling you this not because we hate the man, but we've seen that he's dishonest in some parts of justice seeking. And when we were pointing this to the critical thinker, they tagged us as anti-justice. Now he's hunting back on them now. And I still listened to a few of them yesterday. They are still not coming out of their shell. They are running away from the fact that they need to drag Mr. Aloba out to tell him the truth, to tell him he has not done well and is not doing well. Let's call a spade a spade. Baba is not hungry o. If Baba is not hungry, he's not lacking anything at this stage. I can boldly tell you this. 100%. Baba bá nídìí owó. Naira Marley is not a wicked person. Naira Marley is not that wicked. Baba went to VDM. Baba could ask VDM to 10 naira. Jọ̀ọ́, give me 2 million there. Naira will do that without coming to the public. Let's call a spade a spade. Baba is pretending. And I want you to run with this this morning before I stop, okay? Be vigilant. 100%. And I said, I don't know where the quarters you are coming from, but my dear sister, be vigilant.
Rotimi, one, sorry, one thing you also have to understand that she's doing, right?
Thank
She will not outrightly condemn Baba MOHBAD. All of these things you are saying, she too may understand that Baba MOHBAD falls short, in some places. She understand that we're all intelligent people, because the other side right now that are just falling out, they will be looking for way to record her, ways to show that yes, didn't they say it? Didn't we say it? Sure, you understand. So you have to understand that, like all of this things that we are saying, like she's hearing all of these things, but she will. I don't think she will. If she know what she's doing, she will not want to force herself to come out here and be joining anybody to be condemned Baba MOHBAD. She understand. So I can also see that as well going on. Not that she's not common, she's intelligent enough to see what everyone is saying, right? So that is the thing. I mean, yeah.
Mommy Mo, you can come in, Mommy Mo. I think I'm done for now.
Mr. Rotimi, thank you so much. Shodamite, ẹ káàárọ̀, kí n lo òyìnbó yẹn tó bá correct. And I would like to tell you that pé you need to take note of that word. Baba use and dump people, in case you don't know. And that has been his own, because so many times mo máa ń rí i pé most of the people tá a bá tiẹ̀ sọ̀rọ̀ àwọn èèyàn láyé, let's talk about QH Radio. Tí bàbá bá fi lè gbà kí wọ́n bú QH Radio, ah, mi ò lè gbàgbé. That man came all the way from Ghana. Bàbá wà lọ́dọ̀ Oríyọmí Hamzat lọ́jọ́ yẹn, and the man came from Ghana láti wá fún bàbá lówó ní Nàìjíríà. In between, mo mọ iye tí màá yẹn ti remit tó ti fún bàbá, and bàbá dẹ̀ lajúlẹ̀, bàbá gbà kan lè bu QH Radio. No, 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 no. Ẹ jẹ́ ká fi yẹn sẹ́gbẹ̀ẹ́. Number two, bàbá lọ sí QH Radio. They were asking bàbá pé àwọn èèyàn yín tó ń jà wọ̀nyí, ẹ rí pé àwọn èèyàn yín ń jà ní, kí ló yẹ kẹ́ ẹ ká ṣe sí? Bàbá ní ó dáa bọ́ ṣe ń jà yẹn, wípé bọ́ ṣe ń jà, tí n bá parọ́ mọ́ wọn, God is here with us.
Wa la wà ń bẹ̀, á gbọ́, ẹ má ṣe pè fúnra yín, a wà ń bẹ̀, live ni ó wà recorded.
Ah, bàbá ní bọ́ ṣe ń jà yẹn gangan ló dáa. Ah, oníjà tó ń jà yẹn gan ló jẹ́ kí justice máa lọ lẹ́nu àgbàlagbà. Though number one, bàbá ò ń ṣàgbàlagbà. Reason why tí gbogbo wa fi bẹ̀rẹ̀ sí ní pé bàbá bàbá ò ju pé the first approach, the first look tá a kọ́kọ́ rí ńgbà tí MOHBAD ṣẹ̀ṣẹ̀ kú, bàbá look so old, look so haggard. Òun ló jẹ́ kí everybody máa pe bàbá till date. Kò ń ṣe bàbá, because the Josie we have today now na young young papa, young bàbá tó bá tún fẹ́ rìn ní kóòtù báyìí nínú sùtánà ni o, bàbá tún máa gà tán báyìí ni. Sójà
Bẹ́ẹ̀ni, àwọn akéjì ká ẹ̀ sókè wa ẹ̀. Á máa wọlé.
sójà méjèèjì á wá lọ sókè báyìí, á wá máa bounce rìn pẹ̀lú sùtánà lórí ikú ọmọ 26 years. To God who created me, my sister, for almost one month I have lost my mom now. Èní ló pòṣù kan tí màmá mi kú. The joy part of me up till now kò tí complete, not to talk of ọmọ tá a bí nínú ọwọ́ wa. If I'm not so important, Baba will not shout me and ask me pé corona mélòó la ti lọ, so that àwọn á mọ iye owó tóun ti fún sànù òun. Kẹ́ lè mọ̀ pé èmi àti bàbá kì í ṣe pé bóyá pé wọn ò mọ̀ mí nínú justice, but wọ́n béèrè lọ bàbá pé mò ń jọlá, bàbá lòun ò tiẹ̀ gbórúkọ yẹn rí, mi ì tiẹ̀ fẹ́ kọ́ gbórúkọ mi rí.
All the way from Ìbàdàn, mi ò miss coroner inquest kan tàbí parí ẹ̀. Ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Bàbá ti ṣe so many mistakes tó pọ̀ gan, tó dẹ̀ jẹ́ pé tó bá wọ́n dẹ̀ ṣì ń continue. Reason mo sọ pé wọ́n wà wọ́n ti ń continue ni pé nígbà tó dọ́dọ̀ Super Vibes people, Super Vibes àtàwọn tó wà ń bẹ̀ ṣe ń rub back bàbá. At this junction, if we really want justice for Mohbad, we shouldn't rub baba's back. Ẹ jẹ́ ká, just like Mr. Rotimi said, ó ní ká yọ ìpín lójú, ká fi ojú pé kí ni ó dọ̀tí. If at the end of the day tá a bá ṣe yẹn pé bàbá ò lówó, ẹ gbàgbé. Why you go tell me you just come 2 months, you dey talk say baba no get money? Money wey dey baba hand sef ṣé? Because ẹ jẹ́ ká kúrò lórí yẹn. So many people ti lose iṣẹ́ wọn lórí justice for Mohbad. So many people, marriages wọn ti bàjẹ́. So many people ti lose integrity. So many people ò lè rìn láàrin àwọn ènìyàn mọ́. Tí bá gun bike, tí bike kan bá tẹ̀lé mi jù, mo máa sọ fọlọ́kadà pé mi ò lọ mọ́, gbé mi dúró láàrin èrò bí. Olórí ẹbí ó kí bàbá lè padà kọrin bú olórí ẹbí pé àwọn onígi ewédú. Ọ̀gá tí a Uncle Yomi, good morning, sir. Tí bàbá fi lè kọrin tó fi bú olórí ẹbí, tó bá sọ pé platform tó ń gather owó, olórí ẹbí platform is one of those. Bàbá dẹ̀ jáde, bàbá sọ fún wọn pé tó tí bàbá dẹ̀ fi lè gbà kán máa downgrade the platform yẹn, àwọn illiterate platform, but one of their best. Tí bàbá bá fi tí Bukky Jesse tó bá fi lè ná tó close to million pé kí bàbá lọ gbàdúrà, tí bàbá sọ pé ẹ gbogbo owó tó lóun ná yẹn náà.
50,000 péré ni owó.
100,000
Àbí 5 5,000, 5,000 lówó yàrá bàbá yẹn.
But because the side you are seeing Baba now is because you are just knowing him. Bó dẹ̀ ṣe máa ń ṣe aláṣọ tuntun tòde tòde nìyẹn. When your own go come, eh? I just pray make you see people wey go defend you. So the best thing now is to stand your ground. Ẹ dúró lórí ẹsẹ̀ yín pé yes, if you really want justice for Mohbad, bàbá kò sí nǹkan kan tó ṣe bàbá o. Gbogbo àwa tẹ rí wọn, abẹ́rò pé so many of us ò ní challenges ni. Abẹ́rò pé bí ò pa wá ni. Abẹ́rò pé àwọn kan ti lose iṣẹ́ wọn. So many people are going through one thing or the other. Kí bàbá náà gbìyànjú náà. Bàbá ní mọ́tò, wọ́n ní studio, bàbá ti ra lé, bàbá ti ra lẹ̀. He has houses, he has church. So what else? Kí lẹ tún fẹ́ kàn ṣe fún wọn? Baba has a lot of things tó jẹ́ pé he can go back to, tó jẹ́ pé wọ́n ti fowó dè mọ́lẹ̀ now. So why is it that they are now coming out pé bàbá ti broke? Ó pẹ́ kí bàbá tó broke. Kí ló fi ₦200 million, over 200 million ṣe? Kí ló fi over ₦200 million ṣe láàrin 2 years? My sister, you Sodamite, tí èèyàn kan bá fún ẹ ní ₦10 million, ní ₦10 million bó ṣe jókòó yìí, my sister, ṣé wàá padà wá lọ́la after 2 years, wàá lọ bẹ́ẹ̀ tó fún ẹ 10 million pé kó jọ ẹ òòrò owó jẹun mọ́? Ṣé kò ní gbé yín ṣépè? Sodamite, ẹ dá mi lóhùn, mo fẹ́ kẹ́ dá sí ọ̀rọ̀ tí mo béèrè lọ́wọ́ yín yẹn.
Reason tí mi, mummy, reason tí mi ṣe nílè dá yín náà ni pé nǹkan tẹ̀mí sọ ó yàtọ̀ sí nǹkan tẹ̀mí sọ yẹn.
Ok, lọ́nà wo ló fi yàtọ̀?
Ẹ ṣé mà. Nǹkan tẹ̀mí sọ ni wípé wọ́n sọ pé wọ́n access public fund. Mo ní bàbá òkè máa access public fund yẹn, wípé the main income tí mo rí tán ní òun ni mọ́tò yẹn àti orin tí wọ́n kọ.
How do you know, ma? How do you know that?
I'm saying what I
Wọ́n ní Wema account, wọ́n ní personal Wema account táwọn èèyàn máa ń fún wọn lówó sí, tó jẹ́ pé nobody will ask.
Of course, wọ́n ní personal Wema account.
Control him. Ẹ̀hẹ́, àwọn èèyàn dẹ̀ yín dash wọn lówó náà.
Èmi ò sọ pé bí àwọn dash wọn lówó, but that public
Ṣé ní bàbá Mohbad bí ẹni tó máa sọ fún yín pọ́ fún un lówó?
The way tẹ ṣe Sodamite, ẹ mo kọ ṣe rí nǹkan tẹ́mi kan fẹ́ fight fún ni your own integrity and your children.
I know.
Let me tell you.
I know.
Please ma, your own integrity. Ẹ má rò pé bóyá pé bí everybody máa wà ní lọ títí, everybody máa jẹ́.
Mummy, mo mọ̀ nǹkan tẹ̀ ń sọ. Ẹ mọ̀ kí pápá sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí pátápátá ló ń yé mi. I'm not daft. Ṣe ti understand?
Èmi gan mo tún wá síta.
Ẹni yẹn lẹ́nu.
Okay, nígbà tí wọ́n invite me, I came up here because I want us to talk. Papa said, "Let me go and drag her." I said, "I'm here." Oh, need láti lọ sí page mi lọ drag me. There's no need for that. I'm already here. If you want to ask me questions based on what I said, I'm here to answer you. And I'm here to even listen to your own part of the story as well. That because mo sọ nìyẹn, ṣé gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yìí nsìn, tá bá ní ká wo in the long run, èmi lẹ ṣe ń sọ̀rọ̀, èmi lẹ ṣe ní advice by, èmi lẹ ṣe ń sọ̀rọ̀ by.
Shoda Mike, Access Bank yẹn, Access, sorry mọ́mi mo, Access Bank yẹn, bàbá ló ní, wọ́n dẹ̀ contribute to justice for Mohbad.
But owó public ni wọ́n contribute síbẹ̀.
No, Just wait, just wait one minute, just wait one minute.
Justice.
Access Bank yẹn, bàbá ló ní, it's not a joint account, okay?
But owó public ni wọ́n contribute síbẹ̀.
Baba have Oh yes, baba still have access to it.
Justice, àbí?
So for yes, just hold on, my dear.
How does not take money from there?
My dear, just hold on. If you are saying this, it must be said.
Ẹni
It must be.
Ẹ jẹ́ kí Mr.
Mọ́mí mo ẹ jẹ́ sáré mọ́mí mo ẹ ní sùúrù, mọ́mí mo ní sùúrù.
Tó dá máa jẹ́ ẹ mọ nǹkan kan pa ìyẹn kọ̀ọ̀kan ẹ máa gbọ́.
Access Bank yẹn, bàbá ló ní. Let's say you have two accounts. Àwa dáwó síbẹ̀. Is yet for us to even verify if truly you have access to that money or he has not accessed that money. Until then, we will not believe you, my dear sister. Are you with me? We all have more than one or two accounts, right?
That's fair enough. That's fair enough.
Exactly. Thank you.
Apart from yẹn, Mr. Rotimi, kí ló dé tí àwọn Crunchy Queen àti chairman nígbà yẹn tán fi láwọn ò ṣe mọ́? Ṣebí because pé wọ́n wò pé okay, nígbà tó àwọn statement of account nígbà tí wọ́n tó ń fún wọn rí pé àwọn owó kan wà tí wọ́n lè explain nígbà yẹn, ṣebí tó dá wàhálà sílẹ̀ nìyẹn, if you can remember.
Now, Mọ́mí Ṣayọ̀, there was a time tí bàbá fẹ́ ṣe accountability fún wa. Wọ́n wà lórí live, wọ́n ní pé àwọn ní
Wọ́n ti tomorrow, wọ́n ṣe accountability, ẹ̀rọ ni wọ́n lè gbé statement yẹn jáde.
Wọ́n ní 4 million kan wà lákàntì àwọn tó jẹ́ pé àwọn làwọn ní owó yẹn. Now bàbá dẹ̀ sọ pé 200,000 gba àkáǹtì ń kọjá rí, wọ́n dẹ̀ láwọn làwọn ní 4 million síbẹ̀. And you are telling me pé bàbá broke? Bàbá kọ́ studio. Mo rò pé ẹ̀rí bàbá ń jọ́ tí ọmọ ẹ̀kọ́ kú ni. Bàbá is not a fine man, ṣe bẹ́ẹ̀ náà rí bàbá náà.
Ẹ fọ̀rọ̀ Joseph Aloba, ẹ jẹ́ ká fèsì ẹ fọ̀rọ̀ just like ẹni tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ fún, I'm very sure pé n tá ń sọ á ti yé wọn, but pé kọ́ máa kàn wá, kọ́ máa kàn máa wá jàjà kan tí wọ́n mọ ìdí ẹ̀, because we've gone àti
Ẹni tó lò lọ́jọ́ sí
Nobody can tell me that Joseph Aloba doesn't know what he's doing.
Ẹni tó lò lọ́jọ́ sí wà lẹ́wọ̀n.
Nobody can tell me that somebody is taking advantage of Joseph Aloba. I don't want to hear that.
Mọ́mí Mọ́mí Ṣayọ̀ àti mọ́mí Mújọlá.
Joseph Aloba knows what he's and he keep telling us.
Mọ́mí Ṣayọ̀ àti mọ́mí Mújọlá, ẹ jẹ́ ká try láti get nǹkan right. The Shodamite is not, she's not saying mistake of Baba. She's only coming out according, allegedly o, bí mo ṣe rò pé bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn o. She's only coming out to let people understand that Baba need justice.
Baba is
Baba ní, ẹ máa gbọ́, but according to kan get me right, kan sọ pé mo right àbí mo wrong, so that ibẹ̀ ni mo fẹ́ kí gbogbo àjọ wò, kó má wàá dàbí pé the other side máa sọ pé ṣé ó tán, wọ́n ti fẹ́ da inú ẹ̀ tiẹ̀ náà rú, wọ́n ti fẹ́ yí padà sí bàbá. No. Now the only angle tí mo rí pé wọ́n ń sọ̀rọ̀ lé lórí ni pé baba needs justice. The way tí àwọn other side yẹn tó fi manipulate against people yẹn, ó ti pọ̀ jù. This is what she did not like, that ẹ try láti understand bàbá yìí pé bàbá yìí need the justice. Ẹ jẹ́ ká try láti understand. He is a kind of person that talks. When you ask, he will tell you.
Bàbá yìí fẹ́ justice. Bí wọ́n ṣe ń, okay, when they came out, wọ́n sọ pé bàbá is anti-justice, kò sign document. Ṣe mo reason tí bàbá ò ṣe sign? Ṣe ti understand?
Bàbá ò lè sign document yẹn láíláí. Èmi kò lè support kan sign yẹn.
Ìtàn fẹ́ sign document yẹn, that means pé wọn ò fẹ́ jẹ́ káwọn proceed pẹ̀lú nǹkan táwọn ń ṣe lọ nìyẹn.
Wọn báwo ni bàbá ṣe máa sue president?
So tẹ́mi ò bá jáde ẹ máa
Mélòó lára ẹ̀?
That's the angle.
Welcome back. I am very glad that that lady has been put in her place. She has been going around different platforms talking about how poverty-stricken MOHBAD's father is, how much money he needs, and he needs to be helped, and he needs to be given this, he needs to be taken care of. And people are like, "Hey, don't come give us trash."
There are a lot of people who lost their jobs and they cannot feed, they can't fend for themselves. Don't come here telling us nonsense. Like, we don't want to hear any of that. You said MOHBAD's father has a studio where you are also making music. Do you know that there are a lot of people who do not have a studio to make money off, make money from? Do you know that some people cannot feed, they are jobless? The little that they heard, they put it into justice. How dare you come tell us about the poverty of MOHBAD's father? Are we here to make his life soft so that he can live gangster life? Now we heard that he goes around allegedly his vicinity with his SUV bought for him, music blaring, music blaring loud like a Yahoo, like a fraudster. That's what we were told. That he goes around with music loud. He's no longer the Baba MOHBAD that people know in time past. Maybe he's doing that to advertise his music. I don't know. I'm not going to fault him for that anyway. What I'm just saying is that people are not interested in shenanigans. That's just the point. And nobody should come sell us any nonsense. No, nobody should sell anybody any story, any foolish talk. Don't sell us trash. Don't tell us about how hungry he is. We care less about his hunger. What brought us together is justice for his son. So he is not permitted to use us. Yeah, he is not permitted to use us. He is not permitted to take advantage of us. He's not permitted to force us or to coerce us or to manipulate us to donate. Yeah, he's not permitted to force us to manipulate us into giving him money. We will not give him anything. Let him stay in his lane. It's as simple as that.